Jọ mo ti bẹ̀rẹ̀ ètò ń bì. Àṣà ọ̀pẹ ló kó bẹ́ẹ̀ rí ọ̀nà ló jìn. Mo yára lọ rè jáṣẹ́ kan mọ́ra lẹ́kọ̀ọ́. Gbàgbọ́ mi ni wípé a parí iṣẹ́, ilẹ̀ ṣú lálẹ́ àná. Máa wò ó pé ẹ̀ ń bò ní Ìbàdàn sí Èkó sí Ìbàdàn. Àbó mọ́tò bọ́ bá ti dàsùn bá àjẹ́ àmọ́ lọ ṣètò. Bóró la ṣe bí ọ̀wọ́n lọ́ba ti pọ̀n mẹ́rù o. Gọ́sù lóòótá kan lójú ọ̀nà ó lè pààyàn. Bẹ́ẹ̀ ni mò ń wò fòkìfòkìfòkì inú ọkọ̀ pé àbí kí n rọ́kadà kan kémi ó sọ̀kalẹ̀ kó mọ̀ gbé mi lọ. Kábíyèsí Ọlọ́run. Ó ti ṣe mí bẹ́ẹ̀ rí nígbà mò ń ṣètò ní Olúyọ̀lé FM. Àwa ń lọ, mò ń lọ láti ilé mi. Àbá kan góòsùlò lóje. Góòsùlò yìí láti Tèmídire láti kàn súnkẹrẹ fàkẹrẹ súnkẹrẹ fàkẹrẹ. Mo bá rí ọ̀kadà kan, mo ṣe yọ fòkì bọ́ọ̀lẹ̀ nú ọkọ̀. Mo pa báàgì mi mẹ́gbẹ̀ẹ́. Mo bọ́ sórí ọ̀kadà yáá. Bọ́bá wọba olúwa mi. Ọdún 5 péré mo léètì ń jọ náà. Bóyá Ọlọ́run wọlá àlùbáríkà ìpayà tí ń bẹ lọ́kàn mi ń jọ náà. Lọ́jẹ́ ń débi tí mo dé yìí. Mi kì í ṣàdọ̀kíá ṣiṣẹ́ mi o. Ẹ ọmọ tí bá sì ń ṣàdọ̀kíá ò lè bá ń ṣiṣẹ́. Wọ́n gbọ́n dànù bí ìgbà téèyàn bá gbọ́n, bí ìgbà téèyàn bá da mi ìsanwó nù. Èèyàn gbọ́dọ̀ mọṣẹ́ rẹ̀ níṣẹ́. Mo bẹ̀ gbogbo olólùfẹ́ mi, ẹ yá mọ́ bínú sí mi o. Sá ọ̀pẹ́ lóko tó bẹ́ẹ̀ rí ọ̀nà ló jìn. Ṣùgbọ́n ìwọ̀nba tòní yìí, ẹ gbádùn rẹ̀. Kọ́láwọlé Olóòtú ọmọ àdábánijà. Irun tó ṣe mí làárọ̀ yìí ti ṣe mí rí o. Gbọ́rí rédíò kó ti ṣe mí o. Mo wà ní Fresh FM. Mo ń ṣiṣẹ́ lọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́ ńgbà náà. Mo wá ń lọ sílùú òyìnbó, mo ń lọ Amẹ́ríkà, ẹ máa gbọ́ o. Kí Tòkunbọ̀ ọmọ ajífẹ́rúkẹ́ ọmọ gbọ́. Aláṣẹ Tosmania Ventures. Ẹ kú àmójúbà kọ̀ǹténà méjèèjì tó sọ̀kalẹ̀. Wọ́n ní anájà òjé ń jọ́nà. Àti kọ̀ǹténà àkọ́kọ́ àti tẹlẹ́ẹ̀kejì. Ọ̀yà ọ̀rà ibi alẹ́ òní pa ọ́. Bọ́ ọ bá takọ tọ́ ọ bá rà kọ ọ̀rọ̀ pọ̀. Nígbà tọ́ ọ bá takọ tọ̀ wọ́n gógó, iṣu ọmọ yóò jìnnà fún ọ. La bá lọ ìjọ yẹn, mi ń lọ Amẹ́ríkà. Mò ń lọ Amẹ́ríkà ọkọ̀la. Mo ti à ń to gbogbo ètò mi lẹ̀. Ìjọ Wednesday gangan lọ bọ́ sí pé wọ́n lọ Amẹ́ríkà. Mo wá ń to gbogbo ètò mi lẹ̀ pé kí n má bàa miss flight. Mo wá ń to ètò lẹ̀, mo ń to ètò lẹ̀. Mo ti dé tipẹ́, ìyá ẹgbẹ́ sáfìsì ẹ sọ̀kalẹ̀ ńbẹ̀.
Òkùnkùn kákò lójú ọjọ́ ìmọ̀.
Mo ti dé tipẹ́, ìyá mi, mo ti dé tipẹ́, àìsàfìsì ló kù.
Ọmọ àdábánijà. Ọmọ ẹni ìjọba tí pera rẹ̀ lọ́kùnrin.
Ooo.
Ọmọ ẹ̀yẹ́ mú mi sásá ló jẹ́ èlé o.
Ébà.
Pẹ̀tù máa rántí wà bí òjò. Ọmọ mọ̀tẹ́ lẹ́ńkẹjọ o.
Ó jèrè ìyá yìí. Alhaji Akéwùsọlá, Ismail Akéwùsọlá, Tòkunbọ̀ Ajífẹ́rúkẹ́, àwọn ọ̀rẹ́ mi méjèèjì, mo ti sọ fún wọn pé mò ń lọ Amẹ́ríkà lọ́la o. Wọn náà ó sìn mí dé airport. Mo wá ń ṣètò, mo wá ń kó gbogbo ètò jọ, mo ń kó gbogbo ètò jọ. Bí mo ṣe ń kó gbogbo ètò jọ láti ọkọ̀la tí mò ń lọ Amẹ́ríkà, mo tò ètò mi tán pátá. Mo ti edit gbogbo ẹ̀ tán, mo ti ṣe complete ẹ̀yìn package tí wọ́n submit fún Fresh FM.
Ìrírí ńlá, ìṣẹ̀lẹ̀ tó múni gbọ́n. Ó ṣẹlẹ̀ kẹjọ. Kọ́láwọlé ọmọ olóòtú.
Mo bá mú package yẹn, mo fẹ́ submit ẹ̀.
Ti dé lóríṣiríṣi. Ó ṣẹlẹ̀ kẹjọ.
Ọlọ́run mọ́ jojú kòkòrò ọ̀pá mi.
Wá mú nọ́mbà yìí ó ṣẹlẹ̀ kẹjọ.
Yẹmí Sòǹdé bá pè mí gan-an, ẹ̀ lóo.
Gbogbo wa o.
Ẹ̀gbọ́n Kọ́lá, mo ní bó o ní.
Kọ́láwọlé ọmọ olóòtú dé o.
A fẹ́ ṣe àwọn hype kan lórí prógráàmù yín lọ́la.
Ti wà níkà.
Ẹ ní jingle kan, ẹ bá wa roll ẹ̀ lẹ́ẹ̀mẹ́rin.
Kọ́láwọlé ọmọ olóòtú dé. Ó ṣẹlẹ̀ kẹjọ.
Mo ní jingle kan, ẹ bá wa roll ẹ̀ lẹ́ẹ̀mẹ́rin. Tí mo gbọ́ bá etí mi náà ni bá ní wọ́n lọ dá prógráàmù tá a fẹ́ submit, ń bá dá padà, àbá ẹ̀sẹ̀ wàá bẹ̀rẹ̀ gbogbo ń tá a dá padà. Wọn tá aago 6 alẹ́ o, tó yẹ kí n ti gbéra látàlẹ́ aago 6 alẹ́ àná, kí n ti máa lọ Èkó, kí n sì jí bọ́ sí airport.
Mú nọ́mbà yìí ó ṣẹlẹ̀ kẹjọ.
Bàálù àárọ̀ ni mo fẹ́ wọ̀ lọ Amẹ́ríkà o.
Gbogbo wa o.
Mo ní kò sí nǹkan kan, wọ́n máa jí lọ.
Kọ́láwọlé ọmọ.
Ẹ máa wo ibi tá aláìmọ̀ kan n tó fi ń ṣera rẹ̀ lọ́pọ̀.
Níkàlẹ̀.
Lábá ní a bá bẹ̀rẹ̀ sí ní tú ètò palẹ̀, a bá ń yọ domudomu ẹ̀. Yẹmí Sòǹdé ti fowó ránṣẹ́ sí mi, ó ti send owó, ó ti fi jingle ránṣẹ́ sí mi, ó ti ṣe gbogbo ẹ̀. N bá gé jingle mọ́ra wọn, n bá ń yọ àwọn kan kú, mọ̀ ń fa àwọn kan kún. Lórí ẹ̀ la wà títí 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 títí. Ńgbọ̀ ya níná lọ, ká tó tan generator tán, ká tó bẹ̀rẹ̀ padà.
Ó ti dé, ó ti dé.
System tá a sì ń lò ńgbà náà kó tó render.
Ó tún dé o.
Ẹ jókòó tì báyìí lẹ́ẹ̀mọ́ ṣẹ́jú mọ́ la, ẹ jọ mọ́ ṣẹ́jú mọ́ra yín la.
Olóòtú dé.
À lọ rèé tan generator kalẹ̀.
Ìrírí ńlá.
Ọ̀fẹ́ render, ọ̀fẹ́ render, ọ̀fẹ́ render.
Gbọ́.
Ńgbọ̀ ya lọ́dà aago 1 òru, ńgbọ̀ ya lọ́dà aago 7:30.
Dé lórí.
Àwọn tí wọ́n ń render nǹkan bá fi wọ́n lẹ̀ ń díẹ̀, ẹ̀mí ó sùn díẹ̀ o.
Ẹ̀ wá wá.
Ṣe rí ògbé tí mo ta lọ tí mo sùn lọ yẹ́ báyìí.
Oríire.
Àwọn tí ń render nǹkan, àwọn ti parí ẹ̀, wọ́n ti àwọn náà ti sùn.
Gbogbo wa o. Kọ́láwọlé ọmọ olóòtú dé o. Ṣẹlẹ̀ kẹjọ.
Jíjí tí n ó jí lọ́ba da aago 6:30 sáago 7.
Olóòtú dé.
Ah!
Ṣẹlẹ̀ kẹjọ.
Mo ní mo dáràn, mo dáràn, mo dáràn. Èdì dé, ǹjẹ́ èdì ilé wa kó mú mi báyìí? Àwọn ẹni ẹlẹ́ni, gbogbo tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé, ilé ní ọ̀kọ̀ọ̀kọ̀ rò sí pé àwọn aríire ṣáájú oníre ilé ìhun tún tẹ̀lé òun. Àwọn ẹlẹ́ni ẹlẹ́ni tí wọ́n dúró wọn jẹ́jẹ́ wọn.
Kọ́láwọlé.
Wọ́n mọ̀ pé mò ń lọ ìlú èbó débi pé wọ́n ó sáré mi o.
Ṣẹlẹ̀ kẹjọ.
Balabalabala sáà ni a ní kí n gba jingle, a ní kí n ṣẹ̀ṣẹ̀ tú ètò palẹ̀. Ìwọ́n tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ Bọ́lájí, ẹ̀kọ́ ló ń kọ́ yìí o.
Today.
Èèyàn máa fi nǹkan kan lẹ̀ ẹ́ ṣe kan ni. Tó o bá dijú kí tọ́rọ́ lọ, pọ̀nkan lè torí ẹ̀, pọ̀nkan lè bọ́ sọnù lọ́wọ́ èèyàn. Ẹ máa wá gbọ́ o. La bá gbéra, Alhaji Ismaila Akéwùsọlá, Dr. Ismail Akéwùsọlá àti ọ̀rẹ́ mi Tosmania, àjọgbéra ọ̀dọ̀ ní Èkó yáa àbá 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 àbá, ọ̀nà sì dá, ọ̀nà true
Dé o.
títí tá a fi dé Guru Maraji àkọ́kọ́ kan, títí tá a fi dé Ṣàgámù àkọ́kọ́ kan.
Ìrírí ńlá.
Ọkọ̀ dá wa dúró, kò sí go-slow. A kúrò ní Ṣàgámù, à ń lọ o.
Ìtàn ti dé lórí.
À ń wò Èkó lọ́ọ̀kan báyìí, wọ́n ń pè bẹ̀ ní fire bí Mountain of Fire.
Fún nọ́mbà yìí o.
Níbi tán road safety tí máa darí ọkọ̀.
Ó ti dé fún.
Àyìn la bá kankan ní ọ̀hún. Ìwọ lọ́hùn o, ogun ilé wa ibi tẹ́ ẹ jókòó sí rè. Tá a sì ń wò Èkó lọ́ọ̀kan, ń gẹ́tì ara mi mọ́, bẹ́ẹ̀ ni mò ń làágùn bọ̀ lọ. Gbogbo ẹrù tí mò ń kó lọ ní, tí mò ń kó lọ Amẹ́ríkà ní lẹ́yìn ọkọ̀. Mo dáràn, mo dáràn, mo dáràn. Eré ni àwàdà ní súnkẹrẹ fàkẹrẹ, súnkẹrẹ fàkẹrẹ. Tí n bá tiẹ̀ pé mo rọ́kadà ńjọ́ náà, ọ̀kadà wo ni ọba ń gbé báàgì ńláńlá méjì?
Kọ́láwọlé ọmọ olóòtú.
Gbára gbàrà gbára gbàrà gbára gbàrà gbára.
Kọ́lá ọmọ olóòtú.
Gbà tá a dé airport, bẹ́ẹ̀ wọ́n ní flight wo lẹ fẹ́ bá lọ, bá dákọ̀ rẹ̀, wọ́n bá rẹ́rìn.
Ìrírí ńlá.
Flight wo?
Lẹ̀ tó mú.
Wọ́n ní wọ́n ti parí, wọ́n ti kún close counter yẹn.
Kọ́lá.
Ah, mo bá gbọ̀n, mo dáràn, mo dáràn. Ìwọ náà fojú inú wò, ìwọ tó ń lọ, ó fẹ́ lọ Amẹ́ríkà for the first time.
Ti dé lórí.
Ọ̀dà Amẹ́ríkà rí, wọ́n wá gbé sẹ́ni owó ńlá fún ọ pé ó wá ṣe l'Amẹ́ríkà. O ti ra ticket, o ti ṣe gbogbo ẹ̀, wọ́n á débẹ̀, wọ́n á ní ẹ ti close counter. Ṣé èèyàn ò ní fẹ́ẹ́ fìdí jálẹ̀?
Fún gbogbo.
Mo bá ń bẹ ẹni tó wà ń bẹ̀, ẹ dákun, ẹ ń fún yín ní 50,000, ẹ dákun, ẹ bá ń ṣe, ń fún yín 50,000, ẹ jọ, ẹ dákun. Bá bẹ̀rẹ̀ sí gbọ́n, obìnrin bá ń rẹ́rìn ní ọmọ ẹ mọ bí airport ṣe rí nìsín ni. Mo ní bò ló ṣe rí? Wọ́n ní à gbogbo ń tà ń ṣe níjọba ń wò kedere. Lọ́ba nawọ́ sókè, ọ nawọ́ sí ẹ̀gbẹ́ kìíní, ó ní kámẹ́rà lẹ́ ń wò, kámẹ́rà lẹ́ ń wò, ẹ kówó yín àpò. Ọgbọ́n tóun ó kọ́ yín rè, ẹ lọ bẹ̀ yẹn kẹ́ ẹ sọ wípé ẹ ti check in online.
Ó ní ṣùgbọ́n ẹ ní lè gbé báàgì kankan lẹ́yìn à ń lọ gèèjì yín o. Ah, mo ní tó bá ṣèyún mo gbé àgbàgbé báàgì ọ̀yá ẹ̀yìn Tasmania, ẹ mọ̀ bá ń dá báàgì padà àbàdàn.
Olóòtú dé o.
Wọ́n bá lọ gbìrìgbìrìgbìrìgbìrì.
Wọlé.
Ńgbà tí ń dé bẹ́ẹ̀,
Olóòtú dé o.
ó jẹ́ àwọn kan tí mo kọ́kọ́ kàn lẹ́nu ọ̀nà.
Ẹlẹ́ tó mú ní gbọ́.
Títí dé gbọ̀n, ó kù gẹ́ngẹ́rẹ́ tí a wọnú bíi pléènì báyìí ni mo bá rẹ́ lẹ́jẹ̀ funfun kan. Ó ní nsa ẹ̀yìn níbo lẹ́yìn lọ? Mo ní Amẹ́ríkà ni. Flight wo? Báyìí báyìí báyìí.
Oríire ti dé.
Ó bá gba ìwé ọwọ́ mi, ó bá yẹ̀wò, ó gba tíkẹ́ẹ̀tì, ó gba páálí mi, ó yẹ̀wò.
Wọlé.
Ó ní mi tí check-in. Mo ní mo ti check-in online.
Olóòtú.
Kẹ́ ẹ máa wo ìwé tí manifesto àwọn tí wọ́n check-in wà lọ́wọ́ ẹ̀, kò sí lọ́wọ́ rẹ̀ gangan. Ó tún wá lọ dá mi dúró, tún wá lọ gbà á. Mo sì ń wo plane tí mo fẹ́ gùn báyìí. Ọba múdé lọ́ba check orúkọ mi nínú páálí títí títí, ó check ẹ̀ sí gbogbo ọkọ̀ tó wà, awọ́ ìwé bíi mẹ́ta ni orúkọ mi ń bẹ̀. Ó lóun sorry, ó ní mi check in online, so kí n go back. Mo ní bo ni kí n mọ̀ lọ báwa ní kí n padà sí káńtà. Ń bá bẹ̀rẹ̀ sí ní dọ̀bálẹ̀, mọ́ ń bẹ̀, ẹ dákun sà, ẹ dákun sà. Ọlọ́rọ̀ ẹ dákun kọ́ lélẹ́yìí. Ó ní wọn lè plane ò lè gbé yín láìsó kọ yín nínú àwọn tó check in. Ó ní tẹ́ ẹ bá check in, orúkọ yín ó wà nínú manifesto plane. Bó làwọn afẹsẹ̀ bá ń fi ẹ bírò kọ́ ọ ní bírò rẹ́rẹ́ mọ́ wàyé. Bèbí mi ń bèrè, mo ti pọn mi sí balùwẹ̀ èdè àmúre. Akọ́láwọlé Olóòtú, ọmọ àdábánijà, ọmọ sásá ló jẹ́ ọmọ wa mú mi wá mú mi. Ẹ wádò ló ń petu ọmọ gbóhùn sására olúbi ẹ̀ làmókò ń ò gbọ́dọ̀ jẹ́yẹ ẹ̀gà. Ọ̀pẹ́ ló korí o. Ntọ́ ṣe mí tọ́ ṣẹlẹ̀ ńjọ́ ti airport wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀. Ee, Akọ́láwọlé Olóòtú, 40 ọdún tí mo fẹ́ ṣe ayẹyẹ rẹ̀ yìí, àgbà nǹkan ó gbé nǹkan hànú. Ọtí àwọn òṣèré tó jẹ́ star mo yàn wọ́n láàyò, 40 ni wọ́n mọ̀ kọ́kọ́ wọn lẹ̀. Lẹ́yìn ìyún,
Àyìndé tó bá dọ̀wọ́ ọ̀sán o.
Ẹ bá àwọn nǹkan kò ṣeé mọ̀ nípàdé. Èyí tẹ́ ẹ ti ń tẹ̀ ẹ́ lé mi látogójì ọdún, ẹnìkan láǹfààní láti gba 1 million lórí TikTok, ẹnìkan láǹfààní láti gba 1 million lórí Facebook. Èmi náà kọ́, Ọlọ́run ni o.
Nígbà tá a bá
TikTok 1 million, Facebook 1 million, nítorí pé ẹ̀yin lẹ gbé mi gẹ̀gẹ̀gẹ̀ láti zero ẹ, láti ẹnìkíní join, ẹnìkejì join, ẹ sì tì mí títí títí ẹ, àwa ń wo 1 million yẹn lọ́ọ̀kan báyìí, 1 1 million lórí TikTok àti Facebook. Ìnígbàgbọ́ pé ká tó sogójì ọjọ́, ká tó sogójì ọdún, á ti wọ 40, á ti wọ 1 1 million.
Mo ń bẹ̀ lọ.
TikTok yóò tiẹ̀ wọ 1 million, Facebook náà wọ 1 million ká tó bẹ̀rẹ̀ party. Àwa yí koto, ẹnìkan gba 1 million lórí Facebook, ẹnìkan gba 1 million lórí TikTok. Tó o ní láti ṣe ni wípé ṣe ni wàá kàn join, wàá follow, wàá dẹ̀ like àwọn péèjì yẹn: Kọ́lá Olóòtú Live lórí TikTok, Kọ́lá Olóòtú Live lórí Facebook.
Kúnlé ọ̀bọ̀kún.
Join, kọ́ like ẹ̀, follow, kọ́ like ẹ̀, àwọn méjèèjì.
Ìlímọ̀.
Lẹ́yìn yẹn rèé, ọ̀kan rárá comment.
Kò ṣàní o.
Kọ́lá Olóòtú, mo ti mọ̀ iye ọdún báyìí nínú 40 ọdún, iye ọdún tí wọ́n fi mọ̀, bóyá ọdún 3 ni, ọdún 2 ni mò ń gbádùn nínú ètò ẹ̀. Mọ̀ jẹ́rọ̀, mọ̀ jẹ́ kẹjọ́ pọ̀ jù.
Jẹ́.
Ó lè jẹ́wọ́ ló ní 1 million yẹn. A fẹ́ pín wélewèle. Bọ́ bá sì jẹ́ pé ẹ fẹ́ ká pín wélewèle, bóyá kẹ́ ẹ là mí lọ́yẹ̀ láàárọ̀ yìí lórí Facebook. Ìyẹn 40 àwọn òṣèré láàyò, 1 million tí ń lọ sórí Facebook, ṣé ká pín fẹ́ẹ̀yàn 10 ni? A ti ṣe bẹ́ẹ̀ rí. Ẹ̀yin, èmi sì máa fẹ́ ṣe nǹkan tuntun tuntun. Nígbà mò ń joyè níjò ní 1 million ni mo fún àwọn 10 tí wọ́n pè. Bóyá ń tẹ́ ẹ fẹ́ ni wípé kéèyàn 10 ká fún wọn lọ́ndẹ̀ 100,000, tàbí èèyàn mẹ́rin ká fún wọn ní 2 250, àbí èèyàn méjì ká fún wọn ní 500 500,000, àbí ẹnìkan gbòógì tá a mọ̀ tọ́ka sí pé ah, tí wọ́n bá pé látògójì ọdún tó ti ń fún yàn lẹ́bùn, tá a ló fún lẹ́bùn gidi rí?
Bàjẹ́ ó dáa.
Mo fún lágbájá yìí lẹ́bùn gidi o, 1 million. Tí ọba wa mọ tí ó fi ṣe lókù o.
Níbẹ̀ bá ṣe fẹ́ ká pín, ẹ máa là mí lọ́yẹ̀. Ẹ máa sí ààrẹ láàárọ̀. Ìjọ téèyàn ó jò ó ní gbangba tí ó táwọn èèyàn like. Ẹja kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ nù stúdíò. A kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú 100,000 lórí share àti lílike láàárọ̀. Comment, ẹ máa comment, ẹ máa share, ẹ máa like ẹ pẹ̀lú 100,000 yẹn, sàrà àkọ́pàpọ̀ mọ́ 1 million. Ẹ share ẹ̀ 40 40 times. 40 ọdún ni tí mo ti ń ṣètò lórí rédíò. Ẹ lọ share ẹ̀ 40 40 times. Tí mò ń bá bọ̀, 40 40, ẹ má share ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá o, ẹ share rẹ̀ sí 40 40 times. Ẹ share rẹ̀ fọ́rẹ̀ yín, ọ̀rẹ́ yín 40 40, ọ̀rẹ́ yín 40. Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, mo bá kágbádá mọ́ra, mo pápá sí ó Tosmani, àwọn ò gbé mi o. Alhaji Ismaila Akeusọlá, doctor, ọ̀kàwọlé rí ó ní ha Adẹ̀ ti mí ní kínní àti múra kínní ìjù báyìí lọ.
Olórin. Wípé.
Ní iṣẹ́ ọ̀tá ni o, àwọn ọ̀tá ti ṣáájú wa. Sọ́ọ̀tà ló ní kí n mọ ẹ́díìtì lóru, sọ́ọ̀tà ló ní kí n sùn gbàgbé. Bọ́ọ̀tà bá tiẹ̀ ń ṣèèyàn, bọ́ bá ṣe inú yápọ̀tì ni mo bá sùn sí lálẹ́ àná tí ọ̀tá jí bá mi ń bẹ̀ láàárọ̀ yìí, ṣé yóò pé mọ́ lọ sí ẹnu bí mo ti fẹ́ board flight? Àbá àwùlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ la fi máa tanra wa jẹ tá a mọ̀ pọ́ta ọ̀tá. Èkó mo ti ń bọ̀ láàárọ̀ yìí ní ìsìn, mo ní wọ́n jí dé studio jí láàárọ̀ alẹ́. Àwa calculate ẹ̀ nípa ebi rìn Ìbàdàn ojú wákàtí 1 sí Èkó lọ. Ẹ ọ wá di kọ́ ọmọ ohun tí ó ṣẹlẹ̀ lórí hold up, ó lè lo wákàtí 2 tí ò ní sún rárá. Ẹ máa ṣí à ẹ̀ èyí tí ó ṣẹlẹ̀. Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, wọ́n bá sọ fún wọn pé wọn ò gbé mi o. Tosumani àní rank rẹ̀ já tó o bá padà lé báyìí. Alhaji Ismaila náà ní èèyàn gbọ́dọ̀ padà lé o. Mo ní bóyá kí n kúkú rent ilé sẹ́kọ̀ọ́, kí n máa gbé kó, kí n gbé kó fóṣù kan, tí n bá wá tó bá tóṣù kan kẹ́ wá pàdé mi pé mo ti dé, ẹ káàbọ̀. Wọ́n bá ń fi mí ṣe ẹ̀yà bá jọ ń fira wá ṣe. Ní pẹ̀lú ògo Ọlọ́run, èmi ọ̀ lọ. Àwa gbogbo owó tí mo ti wá rò lọ́kàn mi pé owó tí mo ṣẹ́ sápò ń yà dá padà sí náírà, ń fi ra ticket mi, ń fi ra ticket mi. Ẹ ṣùgbọ́n tí mo bá ṣe bẹ́ẹ̀, tí mo bá dé port of entrance lọ́hùn-ún, ibi tí n ó ti wọlé lamẹ́ríkà, tí wọn ò bá rówó kankan lọ́wọ́ mi, wọn à ní jẹun wọlé. Wọ́n á ní ẹni tí ń bọ̀ tí ò mówó kankan lọ. Mo bá dorí kodò, mo ti ń ronú sàtíà gbé ọgbọ́n kan sí i lórí pé bàbá wa kábíyèsí Olúgbò ọba àgbò ọba dádé owó rẹ mọ́ tí fọ̀n nínú àrá. Kábíyèsí, mo ní bàbá, ó ti ṣẹlẹ̀ o, kọ́lá pẹ̀lẹ́ o, wọ́n lọ ń lọ Amẹ́ríkà. Mo ní bẹ́ẹ̀ ni, wọn ò gbé mi o. Kí ló ṣẹlẹ̀? Mo ní mo late ni o. Ó late kẹ̀?
Owó ní pọ́n bàbá.
Mo ní mo ti late o. Àwa tá a jágbàlagbà ẹ̀ gan, tá a bá fẹ́ travel out, Èkó la máa ń sùn. Ṣé àárọ̀ yìí ló kó ń bàdàn ni? Mo ní bẹ́ẹ̀ ni sà. Irú mistake wo lọ wá ṣeun? Wọ́n ní kí n wọ inú àwọn airline tó bá wà ńbẹ̀, kí n lọ béèrè ticket mi. The next available flight tí bá ń lọ Amẹ́ríkà níjọ́ yẹn gan, mo bá ń wọ bẹ̀ẹ́ káàkiri, mo bá rí Qatar kan láago 3 ọ̀sán, 3:30 lọ́sàn-án. Mo lélẹ́yìn náà dáa. Ṣùgbọ́n kinní kan bá ìjà ò jẹ́, apá rẹ̀ gòjú tán lọ.
Sábà ní.
Ticket tí mo rà ń bí 320, nígbà tá a dé bẹ̀, 9 minute ticket ní kinní kan, kinní kan seat lọ́wọ́ àsárì ní 680. Bó ní sì sọ fún bàbá ìbá sọ fún wa náà ní gbé fóònù fún ẹni tó wà ńbẹ̀, bá gbé fóònù fún un. Tá a bá san 680 yẹn, sọ máa rí seat? Wọ́n ní the only one seat tó kù ńlẹ̀ náà ni. Yá yá yá, ẹ máa book ẹ̀ fún yá, ẹ send account details yín. Pápápá, owó ti dàn nínú account, issue ticket míì lé gbogbo àwọn ọ̀tá mi tó rò pé wọn ò ní lè lọ mọ́. Mo bá ya ìyá tó jẹ́ èdè ó mú mi ìyá jáde kúrò nù airport tí mò ń lọ tí mò ń bọ̀ títí táago 3 ọ̀sán fi lù. Ń jáde kúrò nù airport látàárọ̀ tí plane ti já mi lẹ̀ o, títí táago 3:30 lọ́sàn-án fi lù. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ lọ board ẹ̀ Qatar. A máa wo wàhálà tó tún fẹ́ ṣẹlẹ̀. Balabala tí mò ń ṣe pẹ̀lú Qatar láṣẹ seat tó wà ń bẹ̀. Mi ò wo ohun tí wọ́n kọ sí. Àṣẹ return tí wọ́n kọ sínú seat yẹn, àṣoṣù 3 ló wà ń bẹ̀. Ọ lọ lónìí lóòótọ́, ṣùgbọ́n padà lóṣù 3. Ṣé port of entrance, wọ́n bi mí pé oṣù mélòó ni mo fẹ́ lò? Mú ní ọjọ́ 10. Ọjọ́ 10 bò ó? Wọ́n bá yọ mí ọ̀tọ̀, wọn ní dúró báyìí ọjọ́ 10. Ticket wo ló fi Padà lọ́jọ́ 10 mo ní náà nu lọ́wọ́ tẹ́mi ọ̀mọ́ tí wọ́n kọ sí pé oṣù 3 ni tíkẹ́ẹ̀tì. Èmi ò wo ọba dá mi dúró fá adá gbogbo èèyàn yẹn, gbogbo èèyàn lọ tán. Sọ ni pé ẹ tún tẹ̀lé ń débì, ẹ̀yìn NRC ilé wa, ẹ tún bá mi débì. Ọwọ́ apẹ́ wọlé ọmọ bíbí inú Dúró Ládìpọ̀ ọba pè. Akọ́lá ṣe bẹ́ẹ̀ ti láǹdì ń bolẹ̀ wà. Mo ní wọ́n dà ń dúró ni wọ́n ní kí ló dé. Ibi a ti ń sọ̀rọ̀ lọ́wọ́. Mo ní ẹ máa bọ̀ wọn ò fẹ́ jẹun wọlé o, wọ́n ti fẹ́ dà ń dúró o. Àkànní ọmọ Dúró Ládìpọ̀ nǹkan rẹ̀ ò ní bàjẹ́. Ó kó àwọn èèbó rẹ̀ lẹ́yìn. Wọ́n wípé ẹ̀ ti tọkùnrin yìí búùkù. Tíkẹ́ẹ̀tì oṣù 3 ni. Oṣù 3 kẹ̀. Bùràkọ́lá kí ló dé náà ra tíkẹ́ẹ̀tì oṣù 3 mú ni à. Ẹ ọmọ ń tọ́sẹ̀lẹ̀ ní tíkẹ́ẹ̀tì alákọ̀ọ́kọ́ wọn ò gbé mi, mo ẹ̀sẹ̀ tó ra tíkẹ́ẹ̀tì eléyìí ni. Ọba ní tíkẹ́ẹ̀tì alákọ̀ọ́kọ́ dà, ó sì wà lọ́wọ́ mi nínú báàgì.
Ọkọ ni.
Wọlé wá ń sọ fún ẹni yẹn wípé tíkẹ́ẹ̀tì méjì ní ń bẹ, wípé ẹ̀yìn mo ní fúláìtì alákọ̀ọ́kọ́ tó yẹ kí n wọ̀ kò gbé mi, mo ẹ̀sẹ̀ wàá mú tíkẹ́ẹ̀tì ti alákọ̀ọ́kọ́ náà, ó náà padà ṣiṣẹ́ o. Ètè mi ń sọ pé àwọn NRC ní àwọn ogun ilé wa ni ò jẹ́ ń gbé mi. Mo bá ẹ̀sẹ̀ wàá yọ tíkẹ́ẹ̀tì yẹn jáde, mo wá fún wọn tíkẹ́ẹ̀tì yẹn, wọ́n wá wò sí méjì. Wọ́n lè lo èwo mo fẹ́ lò ń bẹ̀, mo wá nàka sí first one yẹn. First one yẹn àsọ́sù 3 wọn kọ sínú kàdá tí ojú mi rí ń jọ́ náà. Mo fẹ́ lo wákàtí 2 tí wọ́n ti ń fọ̀rọ̀ kò mí nú pọ̀. Ẹ máa ṣí ààrẹ 40 times. Kọ́ tí yẹn kọ́ wa ni wípé bọ́ọ̀ bá ń travel. Mọ̀jọ́ ó di wípé mọ̀mọ́ kakuléètì pé Èkó síbàdàn ò ju wákàtí kan lọ o. Kakuléètì Ìbàdàn sẹ́kọ̀ọ́ kò ju 30, kò ju ẹ̀ tá a bá sáré dáadáa 45 minutes láàfin. Tó o bá ní bóró ní ọ̀wọ́n tó bá ti pọ̀n mẹ́rù ńkọ́. Ọkọ̀ ló gbé lọ́wọ́, táyà rẹ̀ lè jò. Ó lè kan góòsù lò. Góòsù lè sọ fún wọn fún yàn pé òun lòún bọ̀. Yọ kàn sàdédédé náà ni. Kọ̀ọ̀kan lè mọ tírélà kan lè mọ bọ̀ kọ́ dàbò ọ̀nà. Lẹ́ẹ̀bà wà ń bẹ̀ kankun. Ó pé wọ́n lọ pe mọ́tò tí ó wọ̀ wá o. Tó sì jẹ́ pé lẹ́gbẹ̀ẹ́ kìíní kòtò ní, lẹ́gbẹ̀ẹ́ kejì kòtò ní, kò síbi tẹ́ ẹ lè gbà tẹ́ ẹ jáde. Títí títí tí wọ́n fi lọ pe mọ́tò tí ó wọ̀ wá. Torí ìdí eléyìí, àfi kéèyàn máa fi sùúrù kún. 40 ọdún tí mo fẹ́ ṣe, ọ̀ ń yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé só lè tó bẹ́ẹ̀ sà. Ọmọ èké mọ wà tí mo ti ń ṣètò lórí rédíò náà. Ọmọ ọdún mélòó ni mí ń gbà mọ́? Bọ́ọ̀ bá sáàmọ̀ gbogbo ọ̀sàmọ̀ gbà Bọ́lá Ìgè. Ọ̀sá ti bẹ̀rẹ̀ presentation kí Bọ́lá Ìgè ó tó. Wẹ́rẹ́ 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 òjò ń ṣú, wẹ́rẹ́ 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 òjò ń rọ̀ o. Ilé akéde ni orin yẹn bá wa. Mo sì ti wà rédíò wà rédíò. Bí n bá jẹ́ òṣìṣẹ́ ìjọba tí wọn ò ti ní fẹ̀yìn mi tì. Nígbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ wá wọlé. Béèjì ọ̀fẹ̀yìn mi tì, ọjọ́ orí ọ̀fẹ̀yìn mi tì, iye àti mo lò ń bi sí ọ̀fẹ̀yìn mi tì. Ẹni wò ní rí tíkẹ́ẹ̀tì rà, mo ríra, ẹ tún bá ń débì.
Aliyu.
Àṣẹ tíkẹ́ẹ̀tì yẹn ní dá mi dúró.